Ó yá wa. Kọ́ wa pé mo ní kọ́kàn mi lára lẹ́yẹ òṣọ̀kà.
Mo ti gbọ́, ìyá wa.
Ọmọ wo? Bó o lára Àyìnkẹ́ mi?
A fojú kàn wọ́n rárá o. Kódà bàbá Balógun jẹ́ ká rí wọn débi pàgbé ń tẹ́gbé fún wa fún wọn.
Ṣé Balógun ló rẹjú ni àbí òjòjò ṣògùn ẹ̀?
Pínrín ò yá wa, nǹkan kò ṣàyìnkẹ́, kódà kò rẹjú. Àmọ́ bàbá Balógun lòun ò fẹ́ ní àjọṣepọ̀ kankan pẹ̀lú yín mọ́. Wọ́n ní ẹ̀ lè dáàbò bo Àyìnkẹ́, ń ló fẹ́ jẹ́ kẹ́ ẹ lọ́ọ́ fi ṣe àtìpó lẹ́yìn odi.
Balógun wí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Wọ́n sì dá yín lójú?
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Balógun ti kan róró nírò. Òní ló máa mọ̀ wípé eku líìlì tèmi ó kọjá ohun tí ọdẹ ń fọwọ́ mú. Balógun, ó ti kàn dín nínú yọ̀. Ẹ gbéra sọ. Balógun, ó kàn dín nínú yọ̀.